Àkókò ayọ̀ àti ìdùnnú ló jẹ́ fún ẹbí Òjó nígbà tí wọ́n fi ọmọwọ́nbìnrin Adéọlá fún Ọlábọ̀dé gẹ́gẹ́ bíi aya nínú ìgbéyàwó mímọ́ èyí tí ó wáyé ní ìjọ Glorious Baptist Church ní Òkè-Gúnyà, Àgọ́-Ọba, Abẹ́òkúta, níbi tí àwọn ènìyàn ti péjọ láti jẹ́ ẹlẹ́rìí ìsopọ̀ wọn. Ní iwájú mọ̀lẹ́bí àti gbogbo ìjọ, àwọn lọ́kọ-láya ọ̀hún ṣe ìlérí ìgbéyàwó pẹ̀lú ìfẹ́ àti ìdùnnú níwájú Ẹni Ọ̀wọ̀ Israel Ayuba ti ìjọ Praise Baptist Church ní Sango-Ọ̀tà. Nínú ìwàásù rẹ̀, Ẹni Ọ̀wọ̀ William Abedu ti ìjọ Union Baptist Church Olómoore rọ àwọn lọ́kọ-láya tuntun ọ̀hún wípé kí wọ́n fi ara wọn ṣe ọ̀kan, kí wọ́n sì má gba ẹnì kẹta láàyè nínú ìgbéyàwó wọn, kí wọ́n sì ní ìfẹ́ àti ìgbọ́ra-ẹni-yé kí ìgbéyàwó wọn bá lè lárinrin. Ẹni Ọ̀wọ̀ Sunday Balógun Moses ti ìjọ Glorious Baptist Church ní Òkè-Gúnyà àti ìyàwó rẹ̀ dùn jọjọ nítorí pé àwọn ni wọ́n jẹ́ alágbàtọ́ ìyàwó fún ọdún 17.
Ìfẹ́ ó ṣe pàtàkì nínú ètò ìgbéyàwó àti forgiveness. Tó bá ṣe ara wọn, kán dáríjì ara wọn.
Wọ́n á bímọ, wọ́n á láyọ̀, iṣẹ́ wọn á máa tẹ̀síwájú lórúkọ Jésù, máa wá bá wọn kẹ́ mọ́.
Kí wọ́n sì fi Kristi tí í ṣe àpáta Kristẹni, kí wọ́n fi ṣe ìgbẹ́kẹ̀lé wọn.
Ẹ̀kọ́ tí wọ́n kọ́ wọn pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n gbọ́, kí wọ́n mú lò káyé wọn lè dára.
Àwọn ọkọ àtìyàwó tó marry, à ń gbà wọ́n níyànjú kán wo ìṣiṣẹ́ àwa òbí, kán máa wo ìṣiṣẹ́ wa bí a ti ń lo ìgbésí ayé wa, kí àwọn náà kán copy ẹ̀.
Lẹ́yìn náà ni wọ́n ṣe ètò ìgbàlejò nínú ètò ìjẹmùkẹ́ èyí tí ó wáyé lẹ́yìn ìsìn.
Ọkọ mi jẹ́ ẹni tó ní ìwà tútù bí àdàbà. Ó jẹ́ ẹni tó yẹ pé àwọn èèyàn máa fẹ́ láti fẹ́ràn.
Ọ̀gá àgbà iléeṣẹ́ NTA Abẹ́òkúta, Fúnmi Wàkámà, ẹni tí ọ̀gá ní ẹ̀ka ìròyìn ní iléeṣẹ́ náà, Fúnmiláyọ̀ Ọ̀pátọ́lá, ṣojú fún, ni wọ́n wà ní ìkàlẹ̀ láti bu ọlá fún Ẹni Ọ̀wọ̀ Sunday Balógun àti tọkọtaya tuntun ọ̀hún. Lẹ́kan Àgbọ̀ndẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.